Mo wò réré, mo wò réré, mi ò rẹ́yìn mi o, omi tó jáde lójú o. Ikú ti gba wèrè mẹ́sìn, bẹ́ẹ̀ ló ṣe dọ́gbọ́n pa mí ní bàbá. Aláìńlá ó ti kú ọ̀run re, eégún lè wà ní kán má ṣe pàtì, àwọn abọ́mi àṣekó má wọlé o.
Ó ti pé ọdún 45 táyìnlá Ọmọwúrà jáde láyé. Gbogbo ètò ti bẹ̀rẹ̀ láti ọjọ́ Monday àná.
Gbogbo olólùfẹ́ Àyìnlá, ẹ ṣeun tẹ ṣojúṣe yìí, ẹ ṣé, mo dúpẹ́. Ó tún yá, ó yá o, ẹ pawọ́pọ̀ gbé Ṣadé àga bẹ́ẹ̀ ṣe dúró tọ̀ ọmọ wúrà Àlímọ̀ Ṣadíyà ní kí ẹ tún dúró tiwá, ẹ ṣeun.
Ètò náà ti bẹ̀rẹ̀ láàrin ọ̀sẹ̀ yìí nílé bàbá wa Àyìnlá Ọmọwúrà ní Ìtòkò. Bí tó bá di ọjọ́ Friday, wọ́n la máa pàdé ní
Central Mosque là ń lọ níjọ́ Jímọ̀.
Ní Ìtòkò.
Ní Ìtòkò, à ń lọ ṣàdúrà fáyìnlá o, Ọlọ́run bá wa fọ̀run kẹ́.
Láti kírun ní ìrántí Àyìnlá Ọmọwúrà. Tó bá di on the 17 ní Ake Palace ńkọ́?
On the 17 gangan, àwọn Àyìnlá Ọmọwúrà fans club, àwọn náà níjọ́ yẹn pẹ̀lú ẹbí. Ìta palace la wà o, nílùú bàbá wa ọba aládé, ibẹ̀ láti máa ṣe. Àmọ́ tó bá di on the 18 gangan gangan, àròlé Ọmọwúrà mọ́tò, ilé bàbá mi ní lọ́jọ́ Sunday ni mo ti máa ṣeré. Látago 10 lọ ni program ti bẹ̀rẹ̀ o.
Eriwo nínú ìgbẹ́ igbódẹyọ, eriwo nínú ìgbẹ́ igbódẹyọ, Àyìnlá yọmọ sílẹ̀ òrèlè ogbó bolówó ju kárùnà bólógùn, bolówó ju kárùnà bólógùn, kò sẹ́ni tí kú ò lè pa tó bá tásìkò ọlọ́jọ́ adé ayé lọ́jà.
Kúbúrà, ẹ tọ́jú ilé o. Mùínà, ẹ tọ́jú ilé. Ṣáàkì, ẹ tọ́jú ilé. Mariam, ẹ tọ́jú ilé o. Mo bẹ̀ yín, ẹ má ṣe jà, mo bẹ̀ yín, ẹ má ṣe jà pẹ̀lú Haruna kí ẹ tọ́jú ilé.
Ẹ fún ní kọ́ English náà pé tó bá dijọ́ ẹ fi English.
Ọ̀gá mi.
Já lọ.